Àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bìlà. Al-Iyamoye TV rédíò, Ọlọ́run ló dé wa ládé.
Tómi ẹni ò bá ti tóní wẹ̀, ìṣe la máa fi ń bọ́jú àìmọ́nẹ́rù ló dẹ̀ ń jẹ́ kájẹ̀ ṣáájò. Ẹ wọ ẹ jẹ́ mọ́ kí gbogbo ẹ̀yin tó bọ̀ wá káàbọ̀ sí apá bí ẹ káàbọ̀ sí Àlẹ́ Àmọ̀yé TV and Radio lórí àkọ́tún ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Lórí ètò yìí láti mọ́ láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń lọ láwùjọ wa káàkiri ẹ láti bójú inú wò pé ṣó tọ́ àbí ò tọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé agán lọ̀rọ̀ lù yìí kì í ṣe nǹkan tẹ́nìkan tó lè dágbé. Gbogbo wa pátápátá náà la ní ipa pàtàkì láti kó láti lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà kó gòkè àgbà. Ẹ kú kalẹ̀. Moses Okunlọ́lá lórúkọ tèmi, yẹ́rì kan ò yẹ tí bàtà kan náà ò yẹsẹ̀, èjìká èmi náà wà nínú lẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa la ní ipa pàtàkì láti kó lórí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, kórílẹ̀-èdè yìí kó lè dùn, kí gbogbo wọn lè kàn sí. Ẹ káàsán, Rẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i.
Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tó lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àwọn ayé ṣòro lóòótọ́. Àwọn wo gan láyé?
Àbí?
Àwọn wo láyé? Àwa náà ni.
Àwa tá à ń gbénú ayé náà láyé.
Ẹ wò ó, lórí ètò Ẹgbẹ́yẹ̀wò lénìí, ibi tá a fẹ́ yà sí kò jìn, ibi a máa gbà tá a máa fi débẹ̀ náà ló fẹ́ pọ̀ díẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, ó tójọ́ mẹ́ta kan tá a ti ní àǹfààní láti gbé àlejò wá, ṣùgbọ́n lónìí a ní àǹfààní láti gba àlejò. Lóòótọ́ wọn ò darapọ̀ mọ́ wa lójúkojú, ṣùgbọ́n wọ́n wà pẹ̀lú wa nínú ẹ̀mí láti máa bá wa dá sí àwọn ìbéèrè àti ọ̀rọ̀ tá a fẹ́ gbéyẹ̀wò lónìí. Wọ́n wà lọ́dọ̀ wa ń bí lórí ìkànnì ìkànsíra ẹni, wọ́n wà ńbẹ̀ digbí. Ọ̀rọ̀ lórí ti àwọn ọ̀dọ́ àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni. Ó ti lé ní 80 ọjọ́ tí aláṣẹ orílẹ̀‐èdè yìí tí wọ́n ti gorí àléfà gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Láti ìgbà yẹn, Ọlọ́run má jẹ́ a máa bọ́ sínú nǹkan bọ́ sínú míì. Wàhálà yìí pọ̀, awuyewuye, rògbòdìyàn ń lọ lóríṣiríṣi, kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn ọ̀dọ́ náà wọn ò kéré, nítorí aláṣẹ náà lákòókò ìpolongo ìbò, àwọn ọ̀dọ́ náà wà nínú àwọn tí wọ́n darapọ̀ láti polongo ìbò fún wọn, tó dẹ̀ ṣèlérí. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ Ẹtì, ní ọjọ́ Àbámẹ́ta, òun lẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbáyégbádùn ọmọnìyàn àti lílé ìṣẹ́wọ̀gbẹ́, ìyẹn arábìnrin Betta Edu ọ̀mọ̀wé, ni wọ́n wí pé Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìrónilágbára lábẹ́ ètò N-Power ó ti di ohun tí wọ́n máa ṣẹ́wélé lórí títí di ìgbà tí wọ́n ò lè sọ aláìní gbèdéke. Ǹjẹ́ kí ló rí lọ́bẹ̀ tó fi garọ? Wọ́n ṣàlàyé wípé àwọn kùdìẹ̀kudiẹ tó wà lábẹ́ ètò yẹn ó pọ̀. Àwọn tó yẹ kó ti kúrò lábẹ́ ètò yìí, wọ́n ṣì ń gbowó. Àwọn tí kò yẹ kó máa lẹ́tọ̀ọ́ sí owó gbogbo àwọn ṣì ń gbẹ gbogbo ẹ̀ náà lọ mẹ́nubà. Èmi wá wò ó pé Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. Nígbà tí ẹ bá tí ì pèsè nǹkan tí èèyàn máa jẹ, tẹ wá gbà èyí tó wà lọ́wọ́ ẹ̀ tẹ gbà kúrò, kí lẹ fẹ́ kó máa jẹ? Ṣé ìjọba ò mọ̀ pé ìpèsè ètò N-Power yìí ó ṣe iyebíye láyé àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan? Owó tí wọ́n rí gbà yìí ó dí àwọn ibì kọ̀ọ̀kan.
Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà ló ní gbèdéke ọdún.
Gbèdéke, bẹ́ẹ̀ ni.
Ọdún wà ńbẹ̀, ṣùgbọ́n ó kópa díẹ̀.
Ṣùgbọ́n ẹni tó bá gba 30,000 náírà fọdún kan, ló gbà.
owó ni Owó ló gbà, ìjọba ṣe.
Irú ẹni bẹ́ẹ̀ ò bá wá rí gbà, ṣé wọn ò ní lọ ṣe ohun tí a fẹ́? Nítorí tí ohun tá a bá mọ̀ ọ́ jẹ bá tán, ohun tí a ò mọ̀ ọ́ jẹ tá a máa jẹ.
òun náà á wọ̀ mọ́ra ni.
Ṣùgbọ́n àwa nìkan kọ́ la máa dá jójó yìí, àwa nìkan kọ́ la máa dá ṣe ètò yìí. A ti ní ẹnìkan tó súnmọ́ ìjọba tó wà ní ìṣàkóso yìí pẹ́kípẹ́kí, torí pé mo rántí pé lákòókò tí wọ́n ń ṣe ìpolongo ìbò, wọ́n wà lára àwọn ikọ̀ tó jẹ́ oníròyìn fún aláṣẹ ní apá gúúsù ìlà oòrùn bí àti àwọn ipò kọ̀ọ̀kan tó ní àǹfààní tí mo dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà tí bá sí rí wọn tí mo dẹ̀ ń pè wọ́n, wọ́n wà láwọn pàdé pẹ̀lú àwọn tó jẹ́ tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá nínú ikọ̀ aláṣẹ Bọ́lá Tinubu. Wọ́n jẹ́ olùfọ́nrere, kódà tẹ́ ẹ bá ti rí wọn bá ti yọ lọ́ọ̀kan, ẹ̀ sì rí aláṣẹ Tinubu ní gbogbo ara wọn tó ń sọ̀rọ̀. Nígbà yẹn àwọn náà wà lára àwọn tó pé jẹ́ kó débẹ̀ náà, àwọn ní ìgbàgbọ́ wípé ìjọba yìí ó máa so èso rere, á suná fún ni yá jẹ. Ó wá jẹ́ wípé báyìí o, ọ̀tọ̀ níbi àfojúsí, ọ̀tọ̀ níbi tọ́nà gbà. Ẹ kí ni ká ti wá pẹ̀lú eléyìí la ṣe ní kán máa bọ̀, kán bá wa ṣàlàyé èyí tí àwọn rí àǹfààní láti fojú tó, torí ẹnu aṣọ tó kángun sékún òun ni Yorùbá ń pè ní jẹ̀pẹ́ la ṣe ní kán wá sórí ètò. Honourable Adéwálé Adéògùn, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ọjọ́ abárẹ́rẹ́ ẹni náà là ń kíra yín pé apá àti ẹ káàsán sà.
Olóòtú, ẹ káàsán gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń tẹ́lẹ̀ lé wa, ẹ ṣé. Lórí ìbéèrè tí ẹ béèrè àti lórí atótónu yín lórí alákòóso tí à ń sọ̀rọ̀ wọn, ẹ jẹ́ kí n kọ́kọ́ correct yín wípé ìjọba tó wà lóde yìí ò ní èròǹgbà láti fìyà jẹ ẹnikẹ́ni, àgàgà àwa ọ̀dọ́. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò bá dáa ni, torí ìgbà tí ìjọba yìí máa débẹ̀, àwọn kùdìẹ̀kudiẹ kan wà tó jẹ́ pé tí wọn ò bá panú ẹ̀, tí wọn ò bá kókó ńlẹ̀, àwọn nǹkan tó ń rùn ó lè rùn pa wá títí ọdún 4 fi máa parí. Torí ẹ̀yin alákòóso ṣe wá lánàá tó ní àwọn ti gbé ìwé yẹ̀wò, àwọn sì ti rí wípé àwọn àṣìṣe kan wà nínú àwọn N-Power yìí tí àwọn bá tẹ̀ ṣe àtúnṣe, kò sí bí a ṣe máa rí iṣẹ́ yẹn tò. Ọ̀rọ̀ yìí dàbí tí èèyàn bá wà ní ọgbà ọlọ́pàá nìkan lọ́kọ́ ọlọ́pàá lòfin, ọwá ní ọlọ́pàá yẹn náà, òun náà ló tún máa ṣe ìwádìí. You can't be a judge in your own case. Púpọ̀ nínú àwọn tí agodo wọ̀nyí símọ́ lórí, púpọ̀ nínú wọn ló wà lẹ́nu iṣẹ́ báyìí. Tí wọn ò bá dẹ̀ sọ pé kí wọ́n fi iṣẹ́ sílẹ̀, kí wọ́n ṣe ìdádúró díẹ̀ fún ẹ̀tọ́ yìí, àbúfẹ́tò yìí, a lè má lè rí kúlẹ̀kúlẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn tó ń ṣe N-Power yìí, ọdún 3 ní ó dàbẹ̀ pé ìjọba dá kìíní yẹn sílẹ̀. Ẹlòmíì ti lo ọdún 3 ẹ̀tàn, wọ́n sì ti ṣe ń gbowó. Àkọ́kọ́ nìyẹn. Ẹlòmíì ò tiẹ̀ ń lọ síbi iṣẹ́ yẹn rárá. Ṣé mọ̀ pé ayé ti lu jára, ayé àtijọ́ lọ́ba ní tó bá wá sáyẹn ò ní gbowó. Nísìnyí ilé ẹlòmíì jókòó sí tó ń gbà láti lórí fóònù ẹ̀, iṣẹ́ tí ò ṣe, tí àwọn ọ̀dọ́ kan sì wà ń ta tí wọn ò rí àǹfààní láti máa lọ iṣẹ́. Ọ̀dọ́ míì bó ṣe serious tó bá ní àǹfààní láti máa lọ iṣẹ́ fún 30,000 yẹn, èmi ń bá yín sọ pé a máa lọ, a máa gbà. Ẹ jẹ́ n fi àpẹẹrẹ, Ká mẹ́nu kúrò lórí ẹ̀ńpà, mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ wo Ogun State teach, àìmọye àwọn ọmọ wa tó yẹ pé iye tó ń gbà nìyẹn tó lè lọ ṣiṣẹ́ yẹn tó ń kó àwọn ọmọ wa. Ẹ nísìnyí gómìnà wa sọ pé wọ́n máa gbà wọ́n. Ṣé ẹ mọ̀ pé ìyẹn tí ìgbà tí wọ́n ti tẹ̀sí wọn rí pé wọ́n ṣiṣẹ́ yẹn ni gómìnà ò ní pinnu pé òun máa gbà wọ́n gẹ́gẹ́ bí staff. Ẹ jẹ́ ká padà sórí N-Power. Ẹni tó ń gba ₦30,000 ní ẹnu iṣẹ́ lóṣooṣù tó lọ́ bí iṣẹ́ tó lẹ́ ń gbowó, ìwà ìbàjẹ́ ni àkọ́kọ́ nìyẹn. Àwọn tó wá tún ní kó máa sanwó yẹn náà, púpọ̀ nínú wọn ló jẹ́ wípé owó ò débi tí yẹ kó dé, àpò ara wọn ló ń lọ. Àwọn tó ń ṣiṣẹ́ míì wọn ò rówó gbà. Àwọn ẹ̀ ló ń pariwo lé ìjọba lórí nísìsiyìí pé àwọn ti ń ṣiṣẹ́, àwọn ò rówó gbà. Ní alákòóso ló wá lọ pé òkè tó bá yẹ pé bẹ́ẹ̀ ni o, kákúrú dá gbogbo iṣẹ́ yẹn dúró, wọ́n wá tún gbogbo ẹ̀ tò. Ìwọ tó bá mọ̀ pé òun ṣiṣẹ́ wọn fún ẹ lówó, àdìsí attendant tó máa sáì tó bá dẹnu iṣẹ́ ó máa wà ń bẹ̀, máa bọ̀ orúkọ ẹ sílẹ̀. Àwọn tó ń ẹni tó àwọn tó yẹ kó máa fún wọn lówó, ẹ̀yin ẹ̀ máa bọ̀. Lágbájá ní ẹ̀wọ̀n tó yẹ kẹ́ ẹ fún ẹ fún wọn. Iye báyìí lẹ́yìn pé ẹ ti san láàárín ọdún kan, ẹ wá ṣàlàyé àwọn tẹ́ ẹ fún lówó yìí. Tẹ́ bá ti ṣàlàyé, wọ́n wọ́n sọ pé wọ́n cancel program yìí, wọ́n ní indefinite suspension. Suspension yẹn ó lè di ọ̀la, wọ́n ló kó kókò rẹ̀ kọ́ ní pé kẹ́ni kó káàkó padà lẹ́nu iṣẹ́. Torí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ tá a bá ka tá a bá kó àwọn nǹkan tí aṣíwájú sọ ń gbà tó ń polongo nìyẹn wípé gbogbo àtúnṣe tó bá yẹ káwọn ṣe, àwọn á ṣe. Ìjọba yìí ní nígbà tó máa búra fún àwọn ministers, àwọn alákòóso, ó sọ fún wọn wípé ṣiṣẹ́ bí iṣẹ́ àbí kò gbalẹ̀ ẹ̀ lọ. Ìjọba yìí ò ní fi àyè gba ẹnikẹ́ni láti gbaṣẹ́ kó má ṣe. Ìkọ́nú ẹ̀ tún ni àwọn tó yẹ pé ẹ kò sí tí wọ́n lọ bí iṣẹ́, wọn lọ bí iṣẹ́, ó ti di ọgọ́ta wọn ọ̀tà owó aláàrọ̀ àpè. Nǹkan tó ti wá ṣe tuntun bẹ̀ ni pé wọ́n ti wá tún rèsì ọjọ́ orí àwọn tó lè gba owó yìí. Ẹ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní láti ọdún 18 títí di ọdún 35 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nísìnyí wọ́n ti wá rèsẹ̀ di 18 sí ọmọ 40 ọdún. Tó bá fẹ́ tún kí ní ẹbẹ̀ nísìnyí, gbogbo àwọn yẹn náà níjọba ti fi wò pé àwọn ọ̀dọ́ wa àdídẹ́ tó wà ní 35 years tí ò tí ì rí mùdùmùdù, wọ́n ti bá wọn fọdún 5. Iye pé ìjọba kan wà tó lè parí ìṣẹ́, reduction ni èèyàn lè ṣe. Ọlọ́mọdé ọlọ́mọ sọ wá doníṣẹ́. Ìjọba jẹ́ ti sọ pé àwọn tí wọn ò tí ì join ní kìdá yẹn, àwọn tó máa prevent wọn from joining, pé kí ó rẹ pé àwọn tí wọn ò rí nǹkan ṣe kí wọ́n máa ríṣẹ́ ṣe nísìn, wọ́n máa róúnjẹ pọ́nlá. Wọ́n tún wá sọ wípé nǹkan tó ń pè ní cash transfer yẹn fún àwọn ìdílé, wọ́n lọ ti mú ìdílé bíi 15 million, wọ́n categorize wọn ni. Àwọn tá a wà nísàlẹ̀ ń bì, category míì la wà. Àwọn tó wà lókè ọya, wọ́n fi wọ́n sí category míì. Àwọn category bí wọ́n sọ pé wọ́n believe pé nínú bí yìí, àwọn ìdílé kọ̀ọ̀kan wọ́n believe pé ó pọ̀ jù ọmọ márùn-ún, ₦25,000 yẹn lóṣù fóṣù 3, ó tó nǹkan fẹ́ẹ́ tó tiẹ̀ tí nira tẹ̀ tó bá fẹ́ ₦25,000.
Honourable Adéwálé Adéògùn, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ mẹ́nu bà wípé alákòóso fún ìgbáyégbádùn ọmọ ènìyàn wọ́n sọ yìí, ẹ jẹ́ ká wò ó, ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ ẹnu lásán ni? Ẹ má bínú o, àti wípé tẹ́ bá wá sọ pé kò rí bẹ́ẹ̀, bí ìgbà wo gan lẹ rò bóyá àwọn kìíní máa bẹ̀rẹ̀ sí máa tò?
Ẹ ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣẹ́rí, mo sọ fún yín nísìnyí, mo ní wọ́n ní wọ́n suspend program yẹn. Suspension yẹn ó mean pé ṣẹ́rí alákòóso yìí, òun lẹni tó kéré jù nínú àwọn alákòóso. I think she's 37 years old. Tẹ́ bá sì rí bó ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé kíní yẹn ká lára. Ó ní nígbà tóun débẹ̀ ipe nǹkan tóun bá òun kọ́ sọ pé àwọn nǹkan tó ní kẹ́ máa pín, irú àwọn tí wọ́n sọ pé wọ́n kó lọ sí palliative tó kó lọ sí ìlú kọ̀ọ̀kan, ó sọ pé àwọn bọ́lá kó àwọn kìíní wọ̀n sí, ẹ jẹ́ kí wọ́n lọ bójú warehouse wá wà. Àwọn èèyàn ń ronú pamọ́, ẹ̀yìn kó jẹ sínú warehouse. Ó ní gbogbo ẹ̀ lòun ní kó máa ṣí fún un lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tóun dẹ̀ ń rí wípé wọ́n ṣe ń ṣí ni wọ́n ń jẹ́ kí àwọn tí kìíní tọ́ sí ní kó máa gbà á. Ṣùgbọ́n òun náà tún wá lo ọgbọ́n scientifically náà lọ́tún pín in, kì í pé wọ́n máa kó èrò rẹpẹtẹ jọ. Àwọn ọlọ́kọ́ mẹ́rin ọmọ 2,000 kọ́ máa gba bíríkìtì, kọ́ máa rọ́ọ̀lùra wọn, kọ́ máa dá lápá, kọ́ máa dá lẹ́sẹ̀. Scientifically bí ibi tó bá yẹ kó tọ́ sí Àwọn tó máa gbà wọn ní mọ̀gbà tí kìnìyẹn máa dẹnu wọn máa kọlẹ̀ fún wọn pé kìnìún yìí ẹ̀yìn àwọn wá fún ìjọba lórí kẹ́mu wa. Sọ èmi ò rí pé ọjọ́ yẹn máa pẹ́ rárá.
Ẹ ṣe púpọ̀ sà.
Ṣùgbọ́n èmi ní lọ́kàn pé bí arákùnrin bí arábìnrin ṣe ní kíní yìí lọ́kàn sí, mi ò rò pé ó máa pẹ́. Then ọ̀gá wa gan, àwọn gbọ́ngàn mọ̀ pé ojú kọ́ wọn láti rí pé gbogbo nǹkan tó kù díẹ̀ káàtó Nàìjíríà, ó yẹ ká mọ̀ pé nǹkan tí wọ́n yọ, ìrànwọ́ tó yọ kó lórí epo, ó ti mú rẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n fẹ́ wò bí wọ́n ṣe lè dá kíní yẹn padà kí alábẹ̀ sí tu àwọn èèyàn padà. Tó kíní yìí ni ìrùkú lè pẹ́ rárá lágbára Ọlọ́run.
Ó dáa, ẹnì kejì mi náà ní ìbéèrè láti bí.
Ẹ ṣé sà, lórí ọ̀rọ̀ N-Power tá à ń sọ yìí, bí ìjọba ṣe ṣàlàkalẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, a ní batch A, a ní batch B, a ní batch C. Àwọn batch A yìí, ìjọba pinnu láti bẹ̀rẹ̀ wípé wọ́n lo ọdún 2, ṣùgbọ́n nígbà tó ọdún 2 pé, ó padà di ọdún 4 kí wọ́n tó fi wọ́n lẹ̀. Nígbà tí ó pé ọdún 2, wọ́n tún gba àwọn kan wọlé tó pè ní batch B. Àlàkalẹ̀ ni wípé bí ọdún 2 yìí bá ti pé, onítọ̀hún ó padà sílé tọdún 2 bá ti pé. Ìgbà tó dórí batch C, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ọdún kọ̀ọ̀kan, ní ìtọ́ túmọ̀ sí wípé tẹ́ bá ti lo ọdún kan tán, ẹ padà lọlé. Nínú àwọn àtúntò tẹ́ wá ń ṣe yìí, ṣé ẹ̀yin náà ò lérò wípé báwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ nínú àwọn èèyàn tí wọ́n ń jẹ àǹfààní yìí, wọ́n wò ó pé ṣé ó jẹ́ ohun tó dáa kẹ́ ẹ fúnyàn lóúnjẹ kọ́dún kan pé kẹ́ wá ní ó tún padà sílé, ṣé kó lọ kíù ní àbí kí ni ohun tó tún fẹ́ lọ ṣe? Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, lára àwọn nǹkan tí àwọn èèyàn náà tún mójútó ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé kì í ṣe agbègbè wọn gan náà ni wọ́n post wọn sí. Ẹni tó ń gbé nílùú Abẹ́òkúta tẹ́ ẹ gbé lọ sọ́nà Ọlọ́run dá, yóò sì máa gba 30,000 lóṣù, ẹgbẹ̀rún àbí
Ẹgbẹ̀rún lọ́nà 30.
Ẹgbẹ̀rún lọ́nà 30 lóṣù. Ẹ gbọ́, bó o ní ó ṣe ṣe nínú àwọn àtúntò yìí? Ẹ jọ̀ọ́, ṣé àwọn àyè kọ̀ọ̀kan ti wà fún wọn wípé ṣé ọdún kan náà ni àbí kó lọ́dún 3 kó sì padà sílé? Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ṣe, àwọn Ògùn tí àwọn 1,000 tí wọ́n gbà, wọ́n ti gbà wọ́n sẹ́nu iṣẹ́. Ṣé ìjọba àpapọ̀ ò lágbára ẹ̀ ní láti wípé ẹni tí wọ́n bá ti gbà wọlé sí N-Power yìí, kí ìjọba wá àyè, torí wípé àyè ibì kan làwọn ẹni yìí dín bẹ̀, tí ìjọba bá dà wọ́n lẹ̀, àyè yóò ṣòfò, owó tún gbà àwọn ẹlòmíì síbẹ̀? Ṣé ẹ lérò pé ṣé ìjọba ò lè ṣe é ní débi wípé kó jẹ́ permanent, tẹ́ bá ti gbà wọ́n wọlé o, kẹ́ ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n sì máa bá iṣẹ́ yìí lọ, kó má jẹ́ pé ìjọba tún máa tún ní kán tún fi iṣẹ́ yìí sílẹ̀ níwọ̀n ìgbà tó yẹ pé èrò pọ̀ gan tí ò tí ì ríṣẹ́ lórílẹ̀‐èdè yìí?
Ọ̀rọ̀ N-Power, ó dàbí temporary measure ni. Temporary sense wípé nǹkan tí èèyàn ń ṣe wípé kíní yìí o wá ṣe, bóyá kó tó parí ẹ̀, Ọlọ́run lè ti ṣe nǹkan míì. Ẹ̀yẹ́ nígbà tẹ́ ẹ náà sọ nísìnyí, ẹ̀yin náà, àwọn kan ó yẹ kó lọ́dún 2, wọ́n ti lọ́dún 4. Ó wà ní nǹkan tí mo ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́. Tí a bá ti ní ìjọba tí kò ní ètò, bí nǹkan tí wọ́n máa ṣe ségesège ségesège nìyẹn. Àwọn program pọ̀ rẹpẹtẹ tó yàtọ̀ sí N-Power tí ìjọba ìgbélẹ̀. ICT wà ń bẹ̀, agriculture wà ń bẹ̀. So àwọn tó wà ní N-Power yìí náà, wọ́n lè convert wọn sí program míì pé ok o, ẹ ti parí 2 years, nǹkan báyìí lẹ kọ́, nǹkan báyìí lẹ ṣe, ok, ẹ wá divert sí agricultural program. Bóyá oko kan wà tẹ máa dá, jẹ́ pé ìjọba ló máa fún yín gbogbo nǹkan tẹ́ wọ́n máa lò ń bẹ̀, ibẹ̀ lẹ́nu máa gbé. At the end of another one year, ẹ̀yin náà lè ti di entrepreneur tó yẹ pé ẹ̀yin náà àti máa ní iṣẹ́, ẹ ti ní iṣẹ́ tó máa ṣe ẹ̀yin àti ìdílé yín láǹfààní. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni wípé ìjọba yìí jẹ́ ká mọ̀ wípé tí àwọn bá sọ pé báyìí ni àwọn fẹ́ dúró lórí ẹ̀, tó bá sọ pé nǹkan ọdún kan àbí 2, ìwọ tó o bá ti mọ̀ kó tẹ́ ẹ lọ́rùn tó lọ gbà lẹ́yìn ọdún 2 yẹn, ó yẹ kó ti mọ̀ pé tó bá ní kó kúrò níbẹ̀, ìṣẹ́dá kò ti ní ibòmíì àbí kó mú ẹ lọ síbòmíì. Kò yẹ kí kò sínú wà pé ìbá báyìí lọ. Ẹni pé ẹ ẹ̀kọ́ àtàsọ yìí náà àbí tí Ogun State Teach náà, nígbà tó máa bẹ̀rẹ̀, mo wà nínú àwọn alákòóso tó ń ṣe àkóso ilé aláìlẹ́wẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ l'Ógùn State. A ti sọ fún wọn bẹ̀ wípé ẹ̀yin tí ẹ bá ṣe dáadáa, ìjọba máa gbà yín padà. Ẹ mọ̀ wípé ẹ ẹ condition of service yẹn kò ń ṣe condition of service tí wọ́n fi ń gba tíṣà, ṣùgbọ́n it's just like a temporary measure. Mo láwọn tó wá bá mi pé àwọn ń gbé Abẹ́òkúta, Wọ́n gbà wọ́n lọ sí gbọ́dọ̀ pé oko bàbá Ọbásanjọ́ yẹn lọ́wọ́ yẹn. Ṣùgbọ́n wọ́n rí wípé tí àwọn bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tí àwọn dẹ̀ ṣe dójú àmì, ìjọba Ògùn á fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n ó dùn mọ́ mi nínú wípé kò sí ẹni tí ìwà burúkú ìjámọ́ lọ́wọ́ ni gómìnà wa ṣe ló ṣe nínú ọlá ńlá ẹ̀ pé àwọn máa gbà wọ́n. Bẹ́ẹ̀ náà ni N-Power. N-Power yìí, majority wọn ò ń ṣiṣẹ́ yẹn, iná ní kí ni ìṣe fẹ́ mẹ́hẹ.
Ẹ bàbá, ọ̀nà jíjìn tẹ́ wá gbé wọn lọ ńkọ́? Ẹ gbéyàn lọ sọ́nà jíjìn lórí 30,000.
Mo ń bọ̀ lórí ẹ̀. Ṣé ọ̀nà jíjìn tí wọ́n gbé wọn lọ yẹn àti mìrìmí, tí wọ́n bá gbé yàn lọ sí ọ̀nà jíjìn tó dẹ̀ mọ̀ pé ₦30,000 ló ń gbà, ṣé mọ̀ pé ìgbà míì comfortability gan gbà míì èèyàn máa ń jíṣẹ́ gbẹ láti rí nǹkan tí èèyàn ń wá yẹn. Ṣé mọ̀ pé mo fi kàn ṣàpẹẹrẹ nísìn, ẹni tó ń gbé àpótá tó gbé lọ sí Ṣàngó tó ń gba ₦30,000, ó ti rí lọ́kàn, ó ti jẹ́ kó mọ̀ òun mọ̀ pé kò possible kí òun máa lọ láti Abẹ́òkúta lọ sí Ṣàngó máa lọ ṣiṣẹ́ ₦30,000. Ìdẹ́dà kó wá ilé kékeré kan síbẹ̀ tí ó máa máa gbé. Mo náà mẹ́ta kan tó gbalé pọ̀, àwọn boys mẹ́ta kan lọ́wọ́ bá mi, wọ́n wà ní side Ẹ̀gbá lára ṣe inspection. Wọ́n mẹ́ta dẹ̀ gbalé, ilé tó gbà láàrin oṣù kan bóyá ₦8,000 ni. Wọ́n ń dá 8,000 ẹnu owó wọn, wọ́n dẹ̀ ń gbé bẹ́ẹ̀. Weekend lọ́ máa padà wá sábẹ́òkúta. Ìgbà míì comfort, nígbà míì èèyàn máa fi comfort lẹ̀ láti rí nǹkan tó rí, ó dàbí kíkọ́ máa kọ́ṣẹ́ ni. So ẹni tó gbàgbé ₦30,000 tó wá lo ₦30,000 yẹn tó fi ń wọ mọ́tò, èmi ò rí ọgbìn mi ò pọ́ ọgbọ́n wà mẹ́. Ṣùgbọ́n mo ìyá sọ yìí náà, iṣẹ́ tí ò sí ni. Àwọn sọ fún ẹyin nísìnyí pé gbogbo àwọn sectors pátápátá ni iṣẹ́ máa bẹ̀rẹ̀. ICT náà ti wà rẹpẹtẹ. Ẹ wo ọ̀gbẹ́ni, ẹ wo àbúrò wa tó fi sí communication àbí kí ní ìdíje economy yẹn. Àìmọye àwọn nǹkan tóun náà ti gbé wọlé gẹ́gẹ́ bí ọpọlọ tó lè mú àwọn ọ̀dọ́ wa kí àwọn náà lè máa rí ọwọ́ yọ. Ẹ wo agric, àìmọye gbogbo meetings ní agric minister ti ń ṣe, tó yẹ pé ìwọ tó bá lè ṣe sin ẹja, tó bá lè sin ẹran, tó bá lè sin adìyẹ, wọ́n máa máa fún yín lówó. Ẹ wọ àwọn tó ń pín fún àwọn ìyálọ́jà ìyálẹ́jẹ́ yẹn náà, wọ́n ti sọ pé tó bá lè fún ẹ lówó ₦50,000, wọn ò ní fi ₦1 kún fún ẹ. Tó bá ti lè sọ́tọ̀ láàrin ìgbà tó yẹ kó sọ, wọ́n á tún fi kún fún ẹ. Gbogbo kíní náà láti bá rí pé economy wa balance. Economy bá ti balance, tí èèyàn ń rí jẹ tó ń rí mu, èèyàn mẹ́rin ló máa mọ̀ pé ìjọba dà bí ìjọba ò dá. Ṣùgbọ́n torí pé kíní yóò kárí náà la ṣe ń sọ pé ẹ bẹ̀rẹ̀ tó ń lò alábùjá kò lò dáadáa. Tí èèyàn bá rọ́ mú sẹ́nu, tó ń rí jẹ, tó ń rí mu, tí ó ń rí ibi tó ń gbé, mo mọ̀ wípé lágbára Ọlọ́run Nàìjíríà sì máa dẹ̀rọ̀. Ẹni pé ó ti nǹkan tó tó ó máa ṣẹ́kù. Torí ẹ̀ náà lẹ́sìn ní pé gbogbo alákòóso náà wọ́n ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ń sọ tiwọn. Gbogbo àtọ́nà ẹ̀ sọ náà, tá a bá gbé yẹ̀ wò, ẹ rí pé gbèdéke tí ààrẹ ti fún ọ ni pé it is either you work or you go back home. Ó gbọ́dọ̀ gbaṣẹ́ lọ́wọ́ èmi. Èmi ò ń ṣe ìjọba tó yẹ pé ó máa jọ pé ẹ bí ó ṣe dáadáa, bí ó ṣe dáadáa, kájọ máa ṣe lọ. Kò rí bẹ́ẹ̀. Jókòó kó ṣiṣẹ́ àti kò jókòó sílẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun. Orí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò náà la ṣì wà níkànnì Àlìyámọye TV àrèjò. Bàbá wa Honourable Adéwálé Adéògùn ni ẹ ti ń gbóhùn wọn látàárọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bóyá jẹ́ pé ètò yìí Ẹgbẹ́ Ìyẹ̀wò ni, kò ní dáa ká má yà sí apá abẹ̀ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tá a ti máa ń sọ ní gbogbo ìgbà lórí ètò yìí ni. Ṣé ẹ rò bóyá lásìkò yìí nǹkan tí wọ́n lọ́jà àgbáyé, arọ̀gbọ̀kú lówó ilẹ̀ òkèèrè máa fi ṣe ètò pàṣípàrọ̀ ètò ọjà wa, ètò ọrọ̀ ajé? Síbẹ̀ ó ń gbówó lórí lójoojúmọ́. Ẹ jẹ́ á wo iye tó ń ta diesel, 1,000 náírà fún jálá kan. Oríṣiríṣi ìròyìn náà ló ti ń lọ wípé owó epo ó fẹ́ gbówó lórí.
Ìrẹsì ńkọ́?
Àwọn ilé epo wa dẹ̀rẹ̀ kò gbọ́ kùkù òjò dominú agbada nù ni wọ́n.
Dominú
Àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ àgbà ẹgbẹ́ lẹ́ka epo petrol àti afẹ́fẹ́ gáàsì, wọ́n ní ìjọba ti padà sí ayé fi owó ìrànwọ́ sórí epo. Ṣé ẹ mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ 180, láti 180 ó fò fẹ̀rẹ̀ ó di kí iye kan, ní báyìí 620, 600, 580, bó ṣe ń lọ nìyẹn. Ká wá gbọ́ pé ó tún wá dé bí orí 900. Wọ́n wá ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má bẹ̀rù. Ìṣàkóso aláṣẹ Bọ́lá Tinubu ti padà sí ìgbà tí.
Tí wọ́n ń fi owó ìrànwọ́ sórí epo, kí ló dé kan tó yọ nígbà tó mọ̀ wípé àwọn ò tí ì ṣetán àti fàyàrọ́ àbájáde nǹkan tó wà bẹ́ẹ̀, nígbà tí wọn ò tí ì ṣetán láti pèsè? Èèyàn máa ń pọnmílẹ̀ dòǹgbẹ ni. Kí ló dé tí wọn ò pọnmílẹ̀ kó tó di pé wọ́n fa owó ìrànwọ́ orí epo yọ kúrò bíi jìgá? Ṣé kìí ṣe pé ẹ̀tanú ni wọ́n lò tí wọ́n fi gbé ìgbésẹ̀ yìí?
Ẹ ṣe. Ara owó tẹ́ pa náà lèmi náà ti máa bá yín mú. Tá a bá sọ pé à ń pọn mílẹ̀ ló gbẹ, Ọlọ́run má jẹ́ kí a mu omi tó tún máa dá wàhálà gbá òǹgbẹ tó ń ṣe wá. Nígbà tí ààrẹ débẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún, mo rò wípé gbogbo àwọn tí wọ́n jọ ń díje níbẹ̀ yẹn náà lọ sọ wípé tí àwọn bá wọlé, kò sí nǹkan tí oil subsidy máa tún máa ṣe, wípé ẹ̀ṣẹ̀ gbọ́gbọ́n ní subsidy yẹn jẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi yọ ìrànwọ́ orí epo yẹn kúrò. Nígbà tó wá yọ tó padà sínú ilé tó rí nǹkan tó wà nílẹ̀, mo mọ̀ pé láti ìgbà náà lọ́nà ṣe ń ṣe kìtìkìtì kàtàkàtà ìpè kí ara bẹ̀rẹ̀ sí gbẹ ọmọ Nàìjíríà. Kẹ́dẹ̀ wá mọ̀ pé Nàìjíríà is just a part of a global economy. A lè sọ wípé kí Nàìjíríà ó dá wà. We are independent nation, but independently ta ní ẹ kò gba kò yọ kúrò wípé àwa náà ná ọjà àgbáyé. Nǹkan tí ìjọba eléyìí wá ṣe, nǹkan mẹ́ta ni màá fi ṣàpèjúwe. Kẹ́rí Central Bank wa, Central Bank ta ní, monetary policy ló yẹ kí Central Bank wà fún. Tí Central Bank bá ń mójútó owó wa, owó wa ò ní máa fò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ń pè ní foreign reserves wa, ó ti wà depleted to the extent pé nǹkan tí àwọn ẹlòmíì ń kó wọlé tó ń kó jáde, ó ń kó bá ọrọ̀ ajé wa, ó ń kó bá owó wa. Gómìnà tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí wọ́n ní kó ṣe kọ́ ni wọ́n ṣe, torí ẹ̀ ní wàhálà yìí ṣe pọ̀. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn náà ṣe ń gbà jẹ́ pé ó kó bá ọrọ̀ ajé wa. Àwọn òyìnbó ò fojú rẹ̀ wà, wọ́n ò fojú rẹ̀ wò wá, torí wọ́n bìlíìfì pé kí Ọlọ́run má jẹ́ kí owó ilẹ̀ wa kó di owó Zimbabwe. Tí Zimbabwe bá sọ fún ẹ léde kó fún ẹ ní 100 million Zimbabwe dollar, tó bá wà pé ó lè má ju 15,000 àbí ₦5,000 lọ. Owó yẹn ti gègèrè ló wà. Ọlọ́mọ ẹ̀ka débẹ̀. Nísìnyí gbogbo ẹ̀ náà láti ń ṣe. Ẹ rí pé wọ́n ti yan Central Bank governor míì tó ń sọ pé gbogbo nǹkan tí ìtàtẹ̀yìnwá yẹn ń ṣe òun ò ní ṣe. Báwo ṣe máa mójútó kí náírà wa ò ṣe ní dìdàkudà bí owó epo ṣe ń gbérí ní ilẹ̀ àgbáyé, bẹ́ẹ̀ ló jẹ́ kí Nàìjíríà máa rí owó sí i, torí àwa náà ní epo tí à ń tà. Ṣùgbọ́n torí pé náírà wa ti bàjẹ́, yóò jẹ́ ká sì mọyì ẹ̀. Nísìnyí tí ààrẹ wa wá ti fún àwọn tó wà ní rẹ̀fánẹ́rì wa ní gbèǹdéke, bóyá October ló fún ọ, bóyá November ni, bóyá December, ẹ rí i pé wọ́n máa ń ṣó àwọn náà lórí social media tó ń sáré lásán lóru wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbàgbàkúgbà tó bá ní kó gbé iṣẹ́ lẹ̀ ní 30 ọjọ́ oṣù kẹwàá, tó bá ti dijọ́ yẹn tíṣẹ́ yẹn ò bá parí, Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Torí náà èmi sì ń rò wípé lórí nǹkan méjì, lórí pé owó wa tó ń dìdàkudà, ó wà ní nǹkan tó ń affect owó epo. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ń ta epo yẹn náà, wọ́n náà wọ́n dàbí pé wọ́n náà wọ́n ní àjọ. Ṣùgbọ́n àjọ yẹn náà tó wá sọ nísìnyí pé gbogbo nǹkan tí àwa èèyàn ń gbọ́ awuyewuye ni, àwọn ò ready nísìnyí láti sọ pé àwọn fẹ́ fowó kún epo. Bóyá ìyẹn máa jẹ́ bóyá gẹ́gẹ́ bí sacrifice tí wọ́n ọ̀ ó ní ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n èmi mọ̀ wípé èmi sì lè po ní ìjẹta, mo lè rí pé almost the same thing náà ni kó sì jẹ́. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, torí NNPC ẹ̀ ti padà, ó ti wá sọ pé kò sí nínú ìmọ̀ ìjọba yìí kó fẹ́ fowó kó epo. Owó epo dàdé ń sọ pé wọ́n yọ kó yìí náà, ẹ rí pé púpọ̀ nínú àwọn tó ń wọlé náà, gbogbo ẹ̀ náà lọ́ọ́ fẹ́ máa fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe ilé kọ̀ọ̀kan. There are a lot of money tó ti wọnú ilé. Ẹ̀rí wọ́n ní ẹ bá rí owó tó ń pín sí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ nísìn, ẹ rí pé ó tún ti lé sí i. Ìyẹn mo fẹ́ sọ pé Ẹ jẹ́ kí àwa náà kí á fojú sí nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wa. Ó má jẹ́ pé federal government nìkan láwa máa fojú sí. A máa fojú sí state government wa, owó tó ń wọ́n sọ́dọ̀ wọn, báwo la ṣe ń lò ó? Local government wa, iye tó ń gbọ́ abẹ́, báwo la ṣe ń lò ó? Ṣé ibi tó yẹ kó ṣọ̀nà sí local government, ṣọ̀nà débẹ̀? Ṣé ibi tó yẹ kó ro sọ́n ro? Local government wọ́n lè máa gbé, wọ́n lè ní oko, ó máa dá oko, ó máa gbé nǹkan tó ń pè ní empower ní federal government yìí. Kò sí nǹkan tó ṣe sí local government ọ̀rọ̀ ò lè gba ẹ̀yọ̀ mẹ́wàá mẹ́wàá ní wọ́ọ̀dù kan náà, kó máa fún wọn ní nǹkan yẹn, àbí kó dáko fún wọn kó máa rú. Ìjọba ó pín sọ̀nà mẹ́ta: local, state, federal. Gbogbo wọn tá a rí tán pátá ń mú lórí owó epo yìí náà, gbogbo wọn náà lọ́jọ́ ń pín. Ẹ má yẹ ká focus too much in the federal level. Ẹ jẹ́ ká tanná wa sí gbogbo ẹ̀. Àtàwọn tá à ń sọ̀rọ̀ yìí náà, àtẹ̀yìn tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi yìí náà, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ ká fún ṣòkòtò wa wípé àwọn náà fẹ́ dá sí bí náà ti máa dá. Tí Amẹ́ríkà bá jí láàárọ̀, á ní "God bless America." Táwọn Britain bá jí, wọ́n á ní "God bless the Queen." Níṣẹ́ làwọn máa jí làwọn pé, "Ah, èwo tún lélẹ́yìí? Ṣé Nàìjíríà yìí náà, ṣé Nàìjíríà náà la wà yìí?" Ẹ má yẹ ká náà máa fẹnu tẹ́ńpẹ́lú ìlú wa. Ẹ jẹ́ ká gbàdúrà tá a bá jí láàárọ̀ pé Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá. Tó bá wá dá, èmi Adéwálé ọmọ Adéògùn kéde báwọn jẹ́ mbẹ́. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi lé kẹ́yìn náà báyìí àní kú ní ṣìgbà.
Èmi náà bá wọn jẹ́ Kódà síbí Ńlá máa fi bò ó.
Èmi náà bá wọn àbí? Èmi náà jẹ́ ń bẹ̀.
Ẹ ṣé bàbá wa, Honourable Adéwálé Adéògùn.
Ẹ ṣé púpọ̀.
A dúpẹ́ pé a pè yín nínú bó ṣe dí gágá tí àyè ò sí. A sì gba bí 30 ìṣẹ́jú lọ́wọ́ yín gbáko láti fi bá wa sọ̀rọ̀. Ẹ a dúpẹ́, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Ẹ má wàá gbàgbé ọ̀rọ̀ àjọsọ èmi àti yín. Ìgbà wo lẹ fẹ́ mú mi wọnú ọkọ̀ àwọn oníròyìn aláṣẹ tẹ́mi náà á bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ bíi tiyín báyìí? Ẹ má gbàgbé àdéhùn wa, ó ṣe pàtàkì.
Ó di dandan, ọlọ́wọ́ á ṣe. Ọmọ tó bá ti ṣípá, olùbí ẹ máa gbé àní ṣìṣe.
Àmín.
Àmín, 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 àmín.
Ẹ ṣeun. Ẹ wò ó bó ṣe máa jẹ́ lórí ètò ẹgbẹ́ yẹ̀wò lọ́sàn-án òní, òun náà nìyẹn. Wọ́n ní ìpé ìpéjú làlá fìlà. Ẹ tó bá ti ń wá síwájú orí, tó bá ti kọjá ìpé ìpéjú, wọ́n ní bàbá ṣé ò sí nǹkan, òun náà ló kù. Ẹ jẹ́ aṣẹ́ríwálé ó tó gé alùbàtà kan kì í dárin. Ọ̀rọ̀ ọ̀dọ́ òun la gbé yẹ̀wò lọ́la. Ẹ má jẹ́ ká gbàgbé wípé lórí ètò ẹgbẹ́ yẹ̀wò, ẹ̀kún omíyalé tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà la fẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀. Ẹ máa rí àwọn fọ́nrán ibi tá a láǹfààní láti dé níbi tí àwọn omi ti bàjẹ́, gbogbo àwọn òpópónà tí wọ́n fojú winá àwọn nǹkan tó lágbára láwọn ọ̀sẹ̀ tó kọjá tí òjò alágbára rọ̀. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́, ohun mo sọ pé nípínlẹ̀ Ògùn, wọ́n ti kì wá nílọ̀ wípé ní àwọn ọjọ́ díẹ̀ sásìkò yìí, òjò àrọ̀rọ̀dá alágbára ó máa wáyé.
Pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ká máa palẹ̀ mọ́ fún
èyí tó máa lágbára tá a máa palẹ̀ mọ́ fún. Ṣé ìjọba náà ń palẹ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀kún omíyalé tá à ń sọ̀rọ̀ ẹ̀? Ta la rí báwí? Ta ni ká mú? Ta ló fà á? Ṣẹ́ráàlú ni àbí ìjọba àbí àwọn wo? Gbogbo eléyìí la fẹ́ gbéyẹ̀wò tó bá di lọ́la lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò ní ìkànnì yìí. Ẹ pàdé àlejò wa tó jẹ́ olùdarí ẹ̀ka tó ń rí sí ètò ìlera àti ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Ògùn. Àwọn la máa gbà lálejò nítorí ẹja ńlá ní àwọn wá gbé ọlá ní aago 2 sí aago 3 náà ní lórí ètò ẹgbẹ́ yẹn. Ẹ sọ fẹ́nìkan kóun náà sọ fẹ́nìkan, kájọ pé bíríkótó, ká pé bíríkótó, kájọ bá wọn sọ wípé a gbọ́dọ̀ rí ìjàmbá omi tó máa ṣọṣẹ́ lágbègbè wa. Títí wá dìgbà yẹn tá a máa ní àǹfààní láti pàdé, àtèmi àti àlàáfíà ara wa kò ní di fíafíà. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi, Ṣàgá Òkú màsí ní mí, ọmọ àhẹrẹ owó. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.
Kí dùn kó pọ̀ ṣókí báyìí náà lọ́bẹ̀ ògè. Gbogbo ẹ̀ náà láti mú wá fún yín, tẹ́yìn náà dẹ̀ ti fi etí ra yín láti fi gbọ́ láti ẹnu tó súnmọ́ aláṣẹ orílẹ̀-èdè wa, Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n tẹ̀sọ́ gbogbo àwọn àlàkalẹ̀ àtàwọn ètò ọjọ́ iwájú tí wọ́n ní láti lè fi mú kí orílẹ̀-èdè yìí láti tún lè gòkè àgbà sí dáadáa. Bákan náà, tún pàdé wa lọ́la gẹ́gẹ́ bí Rẹ̀mílẹ́kún ṣe sọ, omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù làwọn ẹ̀kọ́ tá a fẹ́ gbéyẹ̀wò lọ́la. A dẹ̀ ti láǹfààní lórí ètò lọ́la, á ní ẹni tó jẹ́ alákòóso tó di ẹ̀ka yìí mú nípínlẹ̀ Ògùn láti bá wa bójú wò láti ti sọ àwọn àlàkalẹ̀ nǹkan tí ìpinnu tí ìjọba ní láti fi dẹ́rọ̀ gbogbo àwọn wàhálà yìí tó lè jẹyọ látara omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Àmọ́ sún lórí ètò lónìí. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́jẹ́ o.
Ọ̀rọ̀ ayé máa lé kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́.